Kò síná kò sómi ni arákùnrin kan pariwo ní ìpínlẹ̀ Niger tí gómìnà ìpínlẹ̀ Niger sì fi ọlọ́pàá gbé e. Àwọn agbébọn dẹ̀mí àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà légbodò. Àwọn ajínigbé tí wọ́n jí àwọn olùjọ́sìn gbé nílé ìjọsìn ECWA ní ìpínlẹ̀ Kwara ti béèrè fún bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀. Obìnrin ọlọ́mọ mẹ́jọ kan ni ó tún padà bí ìbárùn-ún ní ìpínlẹ̀ Kánò. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Kò síná kò sómi ni arákùnrin kan pariwo ní ìpínlẹ̀ Niger tí gómìnà ìpínlẹ̀ Niger sì fi ọlọ́pàá gbé e. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Niger ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin kan ní agbègbè Suleja tí ó jẹ́ ẹni ọdún 38, Hamisu Abdullahi, ni wọ́n ti fi ọwọ́ òfin mú látàrí wípé ó ń dá rúgúdù sílẹ̀ nígbà tí gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Umaru Bago tí ó lọ ṣe àbẹ̀wò sí Emir ìlú Suleja lẹ́yìn ìrun ìtúnu ààwẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, Wàsíù Abiodun, ni ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan èyí tí ó fi léde, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé Ọ̀gbẹ́ni Abdullahi yìí ni wọ́n ti ráwọ́ tó tí ó sì ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá láti ogúnjọ́ oṣù kẹta ọdún 2026 yìí látàrí ẹ̀sùn kan èyí tó ní ṣe pẹ̀lú dídàbàrú ètò èyí tí gómìnà ìpínlẹ̀ Niger ṣe lásìkò ìrun ìtúnu ààwẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Hamisu Abdullahi tí ó jẹ́ ẹni ọdún 38 tí ó ń gbé ní agbègbè Suleja ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti fi ọwọ́ òfin mú tí wọ́n sì ti mú lọ sí ẹ̀ka èyí tí ó ń ṣe ìwádìí lórí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Niger tó wà ní Minna ní ogúnjọ́ oṣù kẹta ọdún 2026. Ó jẹ́ kó di mímọ̀ wípé afurasí ọ̀hún ni wọ́n fi ẹ̀sùn ìwà ìpáǹle kàn èyí tí ó sì ń dabarú ètò èyí tí gómìnà ìpínlẹ̀ Niger tó ń ṣe lọ́wọ́ nígbà tí ó lọ yọjú sí Emir ìlú Suleja. Ó sọ di mímọ̀ wípé wọ́n ti gba béèlì arákùnrin ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí. Abdullahi ni wọ́n ráwọ́ tó lẹ́yìn ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ tó fi ń pariwo wípé kò sí iná, kò sí omi nígbà tí gómìnà ìpínlẹ̀ Niger tí ó ṣe àbẹ̀wò sí Emir ìlú Suleja, èyí tí ó sì fa kí gbogbo ènìyàn tó wà ní agbègbè ọ̀hún kí wọ́n dojú bo arákùnrin náà látàrí pé kò sí àwọn ohun amáyédẹrùn kòṣeémánìí ní agbègbè náà. Àtẹ̀jáde ọ̀hún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀gbọ́n arákùnrin ọ̀hún, Haruna Abdullahi, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti gba béèlì àbúrò rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù kẹta ọdún 2026 yìí lẹ́yìn ìgbà tí ó ti lo ọjọ́ 5 ní àtìmọ́lé ọlọ́pàá. Ṣáájú ní ọjọ́ Ìṣẹ́gun ní ìròyìn gbé jáde wípé àfúrásì ọ̀hún tí ó ń jẹ́ Hamisu ni ó jẹ́ oníṣẹ́ mọ̀nàmọ́ná tí ó sì jẹ́ bàbá fún àwọn ọmọ mẹ́rin tí ó ń gbé ní agbègbè Unguwan Bayi ní Suleja, tí ìròyìn sì gbé jáde wípé ṣáájú ní Yídì kírun ní ọjọ́ ìtúnu ààwẹ̀. Níbi ibẹ̀ ni arákùnrin yìí lẹ́yìn tí ó rí gómìnà ìpínlẹ̀ Niger pé ó wá kírun ní Yídì náà ni ó ti ń pariwo wípé kò sí omi, kò sí iná ní agbègbè náà. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tó wà níbẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ariwo tí arákùnrin yìí ń pa òun ni ó ń ṣe ìdíwọ́ fún ọ̀rọ̀ àpilẹ̀kọ èyí tí gómìnà ìpínlẹ̀ Niger èyí tí ó ń kà ní àsìkò ọ̀hún. Níbàámu pẹ̀lú àwọn tó wà níbẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ni ó fẹjú kẹ̀kẹ́ èyí tí ó sì ń dí ọ̀rọ̀ àpilẹ̀kọ èyí tí gómìnà ń kà ní ààfin Emir ọ̀hún èyí tí ó ń di lọ́wọ́. Ṣáájú ní Yídì kírun ọ̀hún ní Hamisu ni ó ti ń pariwo wípé kò sí omi, kò sí iná fún gómìnà ìpínlẹ̀ Niger, èyí tí gómìnà ìpínlẹ̀ Niger sì jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná ni kò sí ní àkàtà òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Niger, ṣùgbọ́n ó wà ní ọwọ́ ìjọba àpapọ̀. Lẹ́yìn èyí ni gómìnà kúrò ní Yídì ìkírun náà tí ó sì lọ sí ààfin Emir ti ìlú Suleja. Níbẹ̀ ni Abdullahi tún ti tẹ̀lé èrò tí ó tẹ̀lé gómìnà lọ́bẹ̀ lẹ́yìn ìgbà tí gómìnà wá ń ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ nígbà tí ó ṣe àbẹ̀wò sí ààfin Emir ọ̀hún. Níbi ibẹ̀ ni arákùnrin Abdullahi yìí ni ó tún ti ń pariwo wípé kò sí omi, kò sí iná ní agbègbè Suleja ní Minna ní ìpínlẹ̀ Niger. Níbi ibẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Niger, Gómìnà Bago, ni ó ti sọ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n ráwọ́ tó arákùnrin ọ̀hún látàrí wípé ó ń dí ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Niger wá sọ fún arákùnrin ọ̀hún wípé òun yóò kọ́ ní ọgbọ́n láti mọ tí wọ́n ṣe ń bá àgbàlagbà sọ̀rọ̀ àti wípé kí ló dé tí ó fi ń pa òkúta sí ọ̀rọ̀ àpilẹ̀kọ tí òun kọ. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Niger ti sọ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n ti arákùnrin ọ̀hún mọ́lé, kí wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀ fínífíní. Ṣùgbọ́n arákùnrin ọ̀hún ni wọ́n ti wá gba béèlì rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù kẹta ọdún 2026, tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Ṣé ká wá sọ pé ohun tí arákùnrin Abdullahi yìí tí ó ń béèrè fún ni ó lòdì sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn ní ilẹ̀ Nàìjíríà, àbí ká sọ wípé kò lẹ́tọ̀ọ́ láti béèrè ohun tí ó bá ń fẹ́ láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ rẹ̀? Ká tún wá wò ó pé ṣé ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Niger, Gómìnà Bago, èyí tí ó gbé, ṣé ó tọ̀nà lábẹ́ òfin láti fi ọwọ́ òfin àti láti pàṣẹ fún àwọn ọlọ́pàá wípé kí wọ́n ráwọ́ tó arákùnrin ọ̀hún èyí tí ó ń béèrè fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin? Àwọn agbébọn dẹ̀mí àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà légbodò. Àwọn adìhámọ́ra ogun tí wọ́n jẹ́ agbébọn adàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní agbègbè Giro Masa níjọba ìbílẹ̀ Shanga ní ìpínlẹ̀ Kebbi ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun mọ́jú Ọjọ́rú, ọjọ́ 25 oṣù kẹta ọdún 2026 yìí. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni wọ́n pàṣẹ fún wípé kí wọ́n lọ sí agbègbè ìjọba ìbílẹ̀ Shanga ní ìpínlẹ̀ Kebbi láti lọ pẹ̀tù sí aáwọ̀ àti làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè náà, èyí tí àwọn adìhámọ́ra ológun alákatakítí adomi àláfíà ìlú rú èyí tí wọ́n ń fà ní agbègbè náà. Ṣùgbọ́n ìròyìn gbé jáde wípé bí àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe ń lọ sí ibùdó ọ̀hún ni àwọn adìhámọ́ra ogun adàlúrú ọ̀hún ni wọ́n ti gẹ̀gùn dè wọ́n ní inú igbó èyí tí wọ́n mọ̀ pé àwọn ẹ̀ṣọ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà yóò gbà kọjá. Lójijì ni wọ́n bẹ́ síta tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa láì fún wọn lára, èyí tó sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà gbẹ́mìí mì lójijì ní ìfọ́nà ìfọ̀nṣù. Àwọn tí wọ́n wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù kẹta ọdún 2026, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà tó fi mọ́ àwọn ará ìlú méjì tí wọ́n ti gbẹ́mìí mì, èyí tí wọ́n sì tún sọná sí àwọn ọkọ̀ ọmọ ológun èyí tí wọ́n ń gbé lọ sí agbègbè Shanga ní ìpínlẹ̀ Kebbi láti lọ pẹ̀tù sí gbogbo aáwọ̀ tó wà ńbẹ̀, tí wọ́n sì sọ iná sí àwọn ọkọ̀ yìí. Iléeṣẹ́ ọmọ ológun ni kò tí ì wá sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Kebbi, Nasir Idris, ni ó ti fìdí ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún múlẹ̀ tí ó sì kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí iléeṣẹ́ ọmọ ológun náà. Àwọn ajínigbé tí wọ́n jí àwọn olùjọ́sìn gbé nílé ìjọsìn ECWA ní ìpínlẹ̀ Kwara ti béèrè fún bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àwọn agbébọn tí wọ́n jẹ́ ajínigbé èyí tí ìròyìn gbé jáde lọ́jọ́ Àìkú pé wọ́n jí àwọn olùjọ́sìn gbé ní ilé ìjọsìn ECWA tí ó wà ní Òmùgò níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti béèrè fún bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Níbàámu pẹ̀lú olùṣọ́-àgùntàn èyí tó wà ní orí ìjọ ọ̀hún, Tọ́ba Ọmọlé, ni ó sọ di mímọ̀ fún àwọn akọ̀ròyìn wípé lóòótọ́ àti lódodo ni wọ́n jí àwọn ènìyàn gbé nílé ìjọsìn náà, èyí tí wọ́n sì ti pe àwọn mọ̀lẹ́bí àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ọ̀hún. Ó fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jí gbé yìí ni wọ́n sì wà ní àkàtà àwọn ajínigbé náà. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìyàwó òun ni ó wà lára àwọn tí wọ́n jí gbé ní òwúrọ̀ ọjọ́ Àìkú náà nígbà tí wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn náà. Olùṣọ́-àgùntàn ọ̀hún sọ di mímọ̀ wípé bí àwọn agbébọn ọ̀hún ṣe ya wọ ilé ìjọsìn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè tí ó sì dẹ́rù bojo sí ara àwọn ènìyàn tó wà níbi bẹ̀. Olùṣọ́-àgùntàn Ọmọlé ni ó wá sọ wípé àwọn ajínigbé náà ni wọ́n ti kàn sí àwọn ènìyàn èèyàn tí wọ́n jí gbé, tí wọ́n sì ti bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ lérèfé. Ó jẹ́ kó di mímọ̀ wípé ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ni àwọn gbọ́ láti ọ̀dọ̀ àwọn ajínigbé náà, èyí tí òun sì bá ìyàwó òun sọ̀rọ̀. Lẹ́yìn náà ni àwọn mẹ́jọ èyí tí wọ́n wà ní àkàtà wọn náà bá wọn sọ̀rọ̀ àti àwọn ẹbí wọn. Ṣùgbọ́n àwọn ajínigbé náà ni wọ́n ti wá ń béèrè fún bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kwara àti àwọn aláàánú ẹ̀dá èyí tó wà nílùú láti jọ̀wọ́ láti kún akitiyan agbègbè ọ̀hún lọ́wọ́ láti jọ wá owó yìí, nítorí wípé owó yìí ni ó pọ̀ ju nǹkan tí àwọn lè rí lọ. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn rawọ́ ẹ̀bẹ̀ fún ìkáàánú àti ìdásí láti ọwọ́ ìjọba àti láti ọ̀dọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ ìlú láti jọ̀wọ́ láti bá wọn dúnàádúrà pẹ̀lú àwọn ajínigbé náà. Olùṣọ́-àgùntàn ọ̀hún ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tètè jí gìrì sí ìpè tí wọ́n pè wọ́n lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀.
Ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ aláàbò ilẹ̀ Nàìjíríà èyí tí wọ́n wà ní agbègbè náà, tí wọ́n sì ń jẹ́ kí àlàáfíà jọba ní agbègbè ọ̀hún kí rúkèrúdò má bàa ṣẹlẹ̀. Ó fi kún wípé àwọn ará agbègbè náà ni wọ́n sì wà ní ìkáyàsókè pẹ̀lú bí àwọn ènìyàn wọn ṣe wà ní àkàtà ọ̀dọ̀ àwọn ajínigbé. Ṣùgbọ́n ìròyìn tí ó jáde ní ọjọ́ Àìkú ni ó fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni wọ́n dóòlà àwọn ènìyàn méjì èyí tí wọ́n wà lára àwọn tí wọ́n jí gbé ní ilé ìjọsìn náà, tí ìròyìn sì gbé jáde wípé àwọn méje ni wọ́n jí gbé. Ṣùgbọ́n ìròyìn tí ó tún jáde lọ́wọ́lọ́wọ́ báyìí ni ó fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mẹ́jọ ni wọ́n jí gbé tí wọ́n sì wà ní àkàtà àwọn ajínigbé ọ̀hún. Ṣé ká sọ pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọmọ ológun nílẹ̀ Nàìjíríà ni wọ́n kàn fi ẹ̀kọ́ tanná fún wa, tàbí ká wò wípé wọ́n kàn sọ èyí láti lè fi mú gbogbo hílàhílo àti ìkáyàsókè kúrò ní ọkàn àwọn ènìyàn, pẹ̀lú bí wọ́n ṣe sọ wípé wọ́n ti dóòlà àwọn méjì nínú àwọn méje èyí tí wọ́n jí gbé? Ṣùgbọ́n Olùṣọ́-àgùntàn Ọmọlé ni ó fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mẹ́jọ sì ni wọ́n sì wà ní àkàtà àwọn ajínigbé ọ̀hún, tí kò sì fìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni ó dóòlà àwọn méjì nínú àwọn tí wọ́n jí gbé ọ̀hún. Obìnrin ọlọ́mọ mẹ́jọ kan ni ó tún padà bí ìbarùn-ún ní ìpínlẹ̀ Kánò. Arábìnrin kan ní ìpínlẹ̀ Kánò tí orúkọ rẹ̀ ń jẹ́ Hafsatu Yusuf ni ó ti bí ìbarùn-ún sí ilé ìwòsàn Muritala Specialist Hospital tó wà ní ìpínlẹ̀ Kánò. Nígbà tí ó ń fi ìdí ìròyìn yìí múlẹ̀, ọkọ arábìnrin yìí, Mallam Salisu Nafiu, ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ yìí ni ó jẹ́ ọkùnrin mẹ́ta àti obìnrin méjì, èyí tí ó sì bí wọn ní nǹkan bíi aago 2 ọ̀sán ní Ọjọ́rú ọjọ́ 25 oṣù kẹta ọdún 2026. Nafiu ni ó jẹ́ awakọ̀ márúwá èyí tó fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí Ọlọ́run fún bí ìyàwó rẹ̀ ṣe bímọ láyọ̀ àti àlàáfíà, tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ márààrún yìí àti ìyá wọn ni wọ́n wà ní ìlera pípé. Ó fi kún wípé ìkúnlẹ̀ kẹsàn-án rèé èyí tí ìyàwó òun ò ní, èyí tó túmọ̀ sí wípé ìyàwó rẹ̀ ni ó ti kọ́kọ́ bí ọmọ mẹ́jọ tẹ́lẹ̀ tí ó sì wá bí ìbarùn-ún ní àkókò tí a wà yìí. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀ wọ́n ní wípé a kì í ka ọmọ fọlọ́mọ, ṣùgbọ́n àwọn ọmọ ẹbí yìí ni ó ti padà pé 13 ní àsìkò tí a wà yìí. Ó fi kún wípé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà ni wọ́n ń ṣe ìtọ́jú ìyàwó òun àti àwọn ọmọ tuntun ọ̀hún, tí wọ́n sì ń ṣe ìtọ́jú wọn dáradára. Ìjọba ìpínlẹ̀ Kánò ni ó ti wá kéde rẹ̀ wípé òun yóò ṣe ojúṣe òun láti wá ìtọ́jú sí ìyá yìí àti àwọn ọmọ márùn-ún èyí tí ó bí. Níbàámu pẹ̀lú alūkkóró fún iléeṣẹ́ ọba tó ń mójútó ọ̀rọ̀ ètò ìlera ní ìpínlẹ̀ Kánò, Nabilisu Abubakar Kofar Naisa, ni ó jẹ́ kó di mímọ̀ wípé irúfẹ́ ìwà rere yìí ní láti kún akitiyan ètò ìtọ́jú àwọn ọmọ yìí àti ìyá wọn lọ́wọ́ àti láti lè fi mú kí ìrọ̀rùn bá bí àwọn ọmọ ọ̀hún yóò ṣe dàgbà. Ó fi kún wípé ìjọba ni ó sì ní ìfarajìn sí ṣíṣe àtìlẹ́yìn fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ àti àwọn ẹbí àwọn tí wọ́n rí ọwọ́ họrí láti rí i dájú wípé wọ́n ní àǹfààní sí ètò ìlera tó péye káàkiri ìpínlẹ̀ náà. Ṣáájú, bí ẹ ò bá gbàgbé, ní oṣù yìí bákan náà ni arábìnrin kan ní ìpínlẹ̀ Ògùn tí orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin Mufiat Ọlátẹ́jú, tí ó jẹ́ ìyá ọlọ́mọ márùn-ún, ni òun náà tún bí ìbẹrin ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ èyí tó wà nílùú Abẹ́òkúta, ìyẹn Federal Medical Center nílùú Abẹ́òkúta ní Ọjọ́rú ọ̀sẹ̀ tó kọjá. Nígbà tí Ọlátẹ́jú ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Ọjọ́bọ̀ tó kọjá ní ilé ìwòsàn náà, ó bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn láti jọ̀wọ́ láti ṣe àtìlẹ́yìn fún ẹbí òun láti lè fi tọ́jú àwọn ọmọ tuntun yìí, àti wípé àwọn ò tí ì san àwọn owó tí ó yẹ kí wọ́n san ní ilé ìwòsàn náà. Ó ṣàlàyé wípé lóòótọ́ àti lódodo ni òun bí ọmọ mẹ́rin, èyí tí ó sì jẹ́ ìyàlẹ́nu fún ẹbí òun, nítorí wípé gbogbo àwòrán tí òun yà nínú oyún ni kò ṣàfihàn rẹ̀ wípé ọmọ tó wà nínú òun ó tó mẹ́rin níye. Àwa ń fi àsìkò yìí gbà ládùúrà níléeṣẹ́ Yorùbá Gidi TV wípé àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ ni Ọlọ́run yóò fún wọn ní ọmọ alálùbáríkà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórí.
Méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.